Gómìnà Adémọlá Adeleke dìbò lọ́sùn, ó gbóṣùbà fúnjọba Buhari. Ní dédé aago 9 kù ìṣẹ́jú 16 ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke, dìbò nílé ìdìbò kẹsàn-án, Ward 2, ní Sàgbà Bógúndé nílùú Ẹdẹ. Nígbà tó ń sọ̀rọ̀ lẹ́yìn tó dìbò tán, ó bá àwọn èèyàn agbègbè tó ti dìbò náà sọ̀rọ̀. Ó ní bí ìbò náà ti ń lọ yìí tẹ́ òun lọ́rùn, kó máa lọ wọ́ọ́rọ́ bẹ́ẹ̀ láì ní sí wàhálà níbì kankan. Gómìnà Adeleke gbóríyìn fún ìjọba Buhari fún ìgboyà àti ìpinnu tó ní láti ṣe òfin ètò ìdìbò tuntun tí wọ́n ń pè ní electoral law. Òfin electoral law yìí ló sọ pé yóò mú ohun gbogbo dáa lásìkò ìbò àti lẹ́yìn ìbò náà. Bákan náà ló rọ àwọn aráàlú láti túbọ̀ jáde lọ́pọ̀ yanturu kí wọ́n wá dìbò, kí ẹnikẹ́ni má sì ṣe fa wàhálà kankan níbì kankan.